Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún àwọn ọmọ ológun láti lọ fíná mọ́ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn Fúlàní ni wọ́n ti kọ̀ láti gba ti gómìnà ìpínlẹ̀ Plateau lórí ìdásílẹ̀ ti ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ẹlẹ́wọ̀n 68 ni wọ́n jókòó ṣe ètò ìdánwò WAEC ní ìpínlẹ̀ Kano. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti ṣe ètò ìrónilágbára fún àwọn Àmọ̀tẹ́kùn lórí ọ̀rọ̀ dídá ẹran jẹ níta gbangba àti ètò ààbò. Wọ́n ti sọ di mímọ̀ wípé ènìyàn mẹ́jọ ni wọ́n gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ènìyàn mẹ́jọ mìíràn fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé lójú ọ̀nà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí ìlú Badagry. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà Chiamaka Nnadozie ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe jáwé olúborí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti lọ gbéná wojú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti àwọn ẹmẹ̀wà wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àṣekágbá tí àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìṣèjọba rẹ̀ ṣe ìlérí wípé àwọn yóò máa fi ara jìn fún ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun àti àwọn èèyàn mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ogun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé àwọn yóò máa bu omi rin ìpèsè èròjà ogun ti ìgbàlódé fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti lè máa ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí yóò ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, igbákejì rẹ̀ Kashim Shettima, òun ni ó rán àwọn ọmọ ológun yìí létí wípé ojúṣe wọn ni wọ́n gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò ní fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, kí àwọn náà ṣe ojúṣe wọn láti máa fi iná mọ́ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn tí Fúlàní tí a mọ̀ sí Miyetti Allah Cattle Breeders Association (MACBAN) ni wọ́n ti kọ̀ láti gba ti gómìnà Caleb Mutfwang ti ìpínlẹ̀ Plateau lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè máa gbógun ti ìwà ìṣòro ètò ààbò àti ìṣekúpa ẹni lọ́nà àìtọ́. Mutfwang ẹni tó sọ eléyìí di mímọ̀ lópin ọ̀sẹ̀ níbi ìpàdé ọlọ́jọ́ méjì èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà gbé kalẹ̀ láti ṣe ìtẹ́tígbọ́ ìta gbangba lórí àgbéyẹ̀wò ìwé òfin ọdún 1999. Ìpàdé èyí tí ó wáyé ní ìlú Jos tí ń ṣolúlu ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni gómìnà náà ti sọ di mímọ̀ pé ọ̀nà àbáyọ kan sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí Mutfwang ti wá ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrónilágbára fún ìpínlẹ̀ náà nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Eléyìí ni yóò gbòdì lára àwọn ẹni tí ń ṣe MACBAN tí wọ́n fi sọ di mímọ̀ wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo kì í ṣe ìdásílẹ̀ ti ọlọ́pàá ìpínlẹ̀ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n fi èròǹgbà wọn hàn wípé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí ni àwọn olóṣèlú yóò máa ṣe àmúlò wọn tí wọn kò sì ní ṣe àmúlò wọn dáradára. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ó ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti gbájúmọ́ ṣíṣe ìrónilágbára fún àwọn ọlọ́pàá àti ìjọba àpapọ̀ nípa ti ọ̀nà tí wọ́n gbà tán ìṣòro ètò ààbò. Wọ́n ti sọ di mímọ̀ wípé Àjọ tó ń rí sí ọ̀rọ̀ tí àwọn ẹlẹ́wọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kano ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ẹlẹ́wọ̀n 68 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jókòó ṣe ètò ìdánwò WAEC àti NECO ti ọdún yìí. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún àjọ náà ti ìpínlẹ̀ Kano, Musbau Kofa Nasarawa, ní ọjọ́ Àìkú Sunday àná. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó ti jẹ́ ọ̀kan gbòógì àṣeyọrí fún àwọn ẹlẹ́wọ̀n yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ wọn sílẹ̀ fún ètò ìdánwò NECO àti WAEC. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Kano, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abba Yusuf, ló ṣe agbátẹrù àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ gómìnà yìí fún ìwà èyí tí ó hù sí àwọn ẹlẹ́wọ̀n ní ìpínlẹ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé irúfẹ́ àtìlẹ́yìn tí àwọn ń rí gbà láti ọ̀dọ̀ gómìnà yìí ló ti ń ṣe ohun ìwúrí fún àwọn ẹlẹ́wọ̀n wípé ọjọ́ iwájú wọn yóò dára nípa ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ara jìn fún ètò ìrónilágbára fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe nínú ọ̀rọ̀ wọn. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ló jẹ́ ọ̀kan gbòógì ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìròyìn, Táíwò Ọlátúnbọ̀sún, ni ó ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí ìjọba Èkìtì gbé yìí láti ṣe ìrónilágbára fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n pọ̀ níye dáadáa, òun ló lọ ní ìbámu àti gbógun ti ìwà ọ̀daràn, ṣíṣe ètò ààbò fún àwọn èèyàn lẹ́ka ti ètò ọ̀gbìn àti àwọn agbègbè tí wọn kò tíì ní ìdàgbàsókè, tó fi mọ́ ohun tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde. Nínú àtẹ̀jáde yìí tó wáyé ní ìlú Adó Èkìtì ní ọjọ́ Àìkú Sunday àná ni Ọlátúnbọ̀sún ti sọ di mímọ̀ pé ètò ìrónilágbára ọlọ́sẹ̀ 3 èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n yóò máa rí sí dídá ẹran jẹ ní ìta gbangba ni ó wáyé láti lè tún àwọn nǹkan kan ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ètò yìí ni yóò máa kún fún àwọn ìlànà kan èyí tí wọ́n yóò máa fi kọ́ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn yìí láti lè ṣe ojúṣe wọn dáadáa lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí alábòójútó náà ti ṣe sọ di mímọ̀ wípé ètò náà ni yóò máa wáyé bẹ̀rẹ̀ lọ́jọ́ Àìkú Sunday tí yóò sì máa wá sí òpin lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 25 oṣù keje ọdún tí a wà yìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé lẹ́yìn wákàtí 48 ni ènìyàn 10 ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ènìyàn 8 náà ni wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní Àtúrà ní ojú ọ̀nà Badagry ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn 8 tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ yìí ní ìfarapa wọn pọ̀ púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó Adébáyọ̀ Taofeek ṣe ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ọkọ̀ akérò tó ní ààyè 16 nínú tó sì kún fún èèyàn ni ó fi orí sọ ọkọ̀ kan èyí tí ó mú kí ìjàmbá ọkọ̀ náà wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lójú ẹsẹ̀ ni àwọn èrò ọkọ̀ 8 gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra tó fi mọ́ awakọ̀ ọkọ̀ náà. Bákan náà ni ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti dá sí ọ̀rọ̀ ìjàmbá ọkọ̀ náà ló jẹ́ kí àwọn lè ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn èèyàn tí wọ́n fi ara pa yánnayànna lọ sí ilé ìwòsàn. Ó wá sọ di mímọ̀ wípé eré àsápajúdé òun ló ṣe bẹ́ẹ̀ ló yọrí sí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ibi tí ó ti wáyé lójú ọ̀nà Badagry sí ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ní orílẹ̀-èdè Nàìjíríà, Chiamaka Nnadozie, ni ó ti sọ di mímọ̀ pé inú òun dùn, ayọ̀ òun kún látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà ṣe jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àwọn ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia ní àná òde yìí. Chiamaka Nnadozie, ẹni tí ó di Mú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wá ń fi ìdùnnú rẹ̀ lásìkò yìí. Bẹ́ẹ̀ ló gbóríyìn fún àwọn ọmọ obìnrin ti orílẹ̀-èdè Tunisia wípé àwọn náà ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà lórí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé inú òun dùn pẹ̀lú ipò tí àwọn wà lásìkò yìí nípa bí àwọn ṣe bẹ̀rẹ̀ dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ẹlẹ́ẹ̀kejì èyí tí yóò máa wáyé lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Botswana ni àwọn yóò gbìyànjú láti jáwé sóbì. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.